Imo tí celebrant ló mọ̀ níbikíbi tí Oyètúndé bá wà bí ní parí ẹ̀kọ́ má bàa mọ tó fẹ́ ṣe. Ẹ international ni wọ́n.
Ṣe fídíò Wọn ṣé o ti ṣe fídíò?
Wọ́n lè ti wà ń bì láti wá fi glamour sí ohun tó ṣẹlẹ̀ ń bì.
Ẹ dúró. Ẹ̀yin ẹ kọ́kọ́ gbé.
Oyètúndé níbi tó bá wà. He or she should please get ready for his or her presentation.
Okay, get ready.
Oyètúndé, wọ́n máa bọ̀ mí ní fẹ́ fi orúkọ ohun tó fẹ́ ṣe sí. Wọ́n má bàa mọ ohun tó fẹ́ ṣe. Mo sáré àìjẹ́ níbi tó bá wà, ẹ̀jọ̀ ẹ jẹ́ kí wọ́n máa bọ̀. Now permit me to recognize the presence of His Royal Highness Ọba Adé.
Ọdún ẹ̀ lóde tàwa bá ṣe. Ọdún ẹ̀ lóde tàwa bá ṣe. Tọ́dún bá ti dé pèrègùn àmàwọ̀ wáyé. Ọdún ẹ̀ lóde tàwa bá ṣe. Ọdún ẹ̀ lóde tàwa bá ṣe. Ọdún ẹ̀ lóde tàwa bá ṣe. Ọdún bá ti dé pèrègùn àmàwọ̀ wáyé. Ọdún ẹ̀ lóde tàwa bá ṣe. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó. Ẹ̀jẹ̀ ojó, jó, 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 jó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ọlọ́jọ́ bí òjó látàná, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ọlọ́jọ́ bí òjó látàná, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, jó, jó, jó. Ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ẹ̀jẹ̀ ojó, ọlọ́jọ́ bí òjó.